Eléyìí má dẹ̀ tún lẹ́tì kẹ̀kẹ́.
Ni. Èmi á máa fún ẹlẹ́pẹ̀ ní o. Gbọ́dọ̀ ayé ẹ̀ èpè ẹni, èpè ní ẹni, ẹ̀kọ́ ní ẹ́. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run bá láyé máa bá mi destroy ẹ. Bó o ṣe sọ pé o fẹ́ destroy ìgbésí ayé Fọláṣadé yìí, lórúkọ Jésù, bàbá Làtífá, Ọlọ́run á destroy ayé ẹ.
Bàbá Latifa, ṣé kò yẹ kí ẹ rántí àwọn ọmọ yín? Àwọn ọmọ ẹ ti rí tàwọn ọmọ ẹ dẹ̀ mọ̀ pé mo ò níṣẹ́ lọ́wọ́, mo ò lẹ́yìntì. Ṣé bẹ́ẹ̀ náà ni mo ṣe wá ṣẹ̀yìn lẹ́ṣẹ̀ tó yẹn ni? Ṣẹ̀ṣẹ̀ mi náà ló wá tó bẹ́ẹ̀ yẹn wájú yín? Ẹ́ ṣé bẹ́ẹ̀ náà lẹ̀ṣẹ̀ mi tó wájú yín? Kí ni mo bá ṣe fún yín? Àti sọ ní ọmọ àwọn kankan mọ́yàn lára. Ní ò bá tẹ̀ wò fẹ́ wá tẹ̀ wọ́n lá ọmọ tó wà láàárín mi àti ẹ. Ẹ́ kí ni mo ṣe fún ẹ tó yẹn? Tó wá ń bá mi jà, ó náà kì í bá yàn jà bí kéèyàn kú. Kí ló tó ń bá mi jà bí kí n kú? Ẹ́ kí ni mo ṣe fún ẹ?
Now let me tell you something. Gbogbo ìgbà tó ọmọdé yìí máa ń pe arákùnrin yìí, ilé lórí burúkú ìyá àfìjàbí yẹn ló wà o. Ó dẹ̀ máa ń gbé sórí speaker ni. Mo ṣẹ̀ṣẹ̀ tún àwọn kankan gbọ́, màá tún àwọn kankan gbọ́ pẹ̀lú àwọn kankan tó lórí burúkú ìyá àfìjàbí yẹn ti sọ.
Ọlọ́run ṣàánú wa.
Wípé òun ló máa instigate, lòun ló máa ń sọ nǹkan tí Aláàjì máa sọ fún ọmọ yẹn láti máa fi tàn, láti máa fi gà á. Tó bá ti fẹ́ pè yẹn, á lè kó gbé sí speaker, a máa gbọ́n tọmọdé yìí ń sọ.
Ṣé ń gbọ́n tí Lizzy ṣe?
Òun náà máa sọ nǹkan tó máa sọ fún, a máa sọ fún. Ah, ayé ẹ ti bàjẹ́ o, bàbá Láti o.
Jìrà mú mi nù, ó kàn ń dánú bí mi. Ṣé ìka ni mo ṣe fún ẹ ni? Jẹ́ Fọlá. Èmi àti ẹ fẹ́ ra ṣé mi tó.
Now let me tell you, I can say this to you categorically pa 90% wípé this call tó make níjọ́ yìí, tó make call yìí, Alhaji Alẹ́sẹ̀ Toothpick Ajekupaje was there listening to everything tí olórí burúkú ọmọ àlè tó ń sọ lẹ́nu.
100%. Ah! Orí ẹ pé, orí ẹ pé, o get ẹ, orí ẹ pé.
Mi jó fún ẹbí ọkùnrin.
Kí wàá ní nǹkan tí mo ṣe fún yín?
Ṣé mo ṣe ṣé gbàdúrà àti fẹ́ra mo ṣàdéhùn fún ẹ pé mi ní fẹ́yàwó mi mọ̀?
Ṣe gbọ́, oníṣẹ́ nígbà tóun àti ẹ̀ fẹ́ra, ṣé òun Ṣàdé fún wípé òun ò ní fẹ́yàwó mi mọ́? Ìkíní, kò fẹ́, ó bímọ méjì fún. Ìkejì, ó fẹ́, ó bímọ mẹ́ta fún. Ìkẹta, ó fẹ́, ó bímọ méjì fún. Ó tó bọ́ sọ ẹlẹ́ẹ̀kẹrin, ó tún wá ní pé ṣé òun ṣàdéhùn fún wípé òun ò ní fẹ́yàwó mi mọ́ ni? Kò níṣẹ́ lọ́wọ́ o, àwọn tó máa tù ló ń ṣe o.
Ẹ má gbàgbé pé ní last week lélẹ́yìí tó ń sọ̀rọ̀ yìí náà ṣì ń sọ pé ṣe bọ́mọ méjì ni, ṣe bọ́mọ kan ló bí fún àwọn ẹlẹ́nu méjì. Ẹ má gbàgbé o, eléyìí tó ń sọ̀rọ̀ yìí náà ni o, ní last week ló sọ bẹ́ẹ̀ o.
Ó dẹ̀ ń fẹ́yàwó káàkiri, ó dẹ̀ ń bá yàwó obìnrin jẹ́. Ẹ̀rí wọn kàn ṣàgbákò ẹ̀yà ni.
Tí mo lè ṣàdéhùn fún ẹ mi fẹ́ ṣé ẹ tí mo lọ fẹ́ yẹn, tí mo lọ tí bá fẹ́, sígbà tí mo lọ fẹ́, mo sọ fún pé mi ì fẹ́ ẹ mọ́?
Ṣẹgbọ́n sìn, ó ní ṣígbà tí mo lọ fẹ́, tí mo lọ fẹ́ yẹn, ṣé mo sọ fún ẹ pé mi ò fẹ́ ẹ mọ́?
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Hello, adájọ́.
Hello.
Solicitor, ṣé ń gbọ́ o?
Ó sọ bẹ́ẹ̀ o.
Ẹ̀yin oní DNA sọnù. Ó ní ṣé tí mo lọ fẹ́ yẹn pé mo sọ fún ẹ pé mi ò fẹ́ wọ mọ́ ni? Bàbá Latif sọ bẹ́ẹ̀, Abdulateef Adégbóyèga Lawal, òun ló sọ bẹ́ẹ̀ fún Fọláṣadé. Ó ní ẹni tí mo lọ fẹ́ yìí, ìyẹn ìyá Fìjàbí, ṣé mo sọ fún ẹ pé tí n bá ti fẹ́ ni mi ìfẹ́ wọ̀ mọ́ ni?
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀.
Bàbá Latifa.
Sórí íńtánẹ́ẹ̀tì, ìwà àtàwọn ọ̀rẹ́ wa ṣe dáradára kiri.
Bàbá Latifa. Bàbá.
Wọ́n wá sọ ẹ́ di tí ọ̀tí wọ́n á ń gbé e àwọn tí wọ́n lè ṣe.
Ṣe lórí burúkú o, ó ń pe obìnrin ní idiot. Ìyálà ìyá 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 tó bí ìyálà ìyá ìyá ẹ Adégbóyèga, ìyá ẹ ní idiot.
Idiot ni ìyá ẹ̀.
Bàbá tó bàbá bàbá alákùn bàbá ẹ ní idiot.
Bàbá ẹ̀ ní
Mo fẹ́ kẹ́ gbé pépà tá à ń play yìí, kẹ́ bá mi lọ bàbá yìí lẹ́nu translate, kẹ́ gbé sí English. Àìgbọ́tadé ìgbà tó pe ọkùnrin, ó gbé obìnrin, ó pè ní idiot.
Ọlọ́run má fi wá wọlé.
Abẹ́ gbọ́ bẹ́ẹ̀ yẹn ní bá actually doing yourself favour. Òun ayé ọ̀pọ̀lọpọ̀ yín ṣe ń bàjẹ́. Ẹ bá wọ ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin sìn, ayé wọn ló ń bàjẹ́ jù, ayé wọn ló ń bàjẹ́ jù. Mo gbọ́ sórí èèyàn kan ní week yìí, Inú mi bàjẹ́ gidi gan, mo gbọ́ story yẹn. Ah! Lórúkọ Jésù, jó ẹ̀yẹ ò ní dẹni òkú lórúkọ Jésù Kristi. Jọ tó máa tó táyé ẹ máa dá báyìí, tẹ́yẹ ẹ máa iṣẹ́ aṣojú ẹ o. Ẹ sà, ẹ sà, ẹ tọ́jú àwọn ọmọ yín o. Ẹ sà o, mọ́mọ́ fáwọn ọmọ ẹ sílẹ̀ kó lọ. No matter what tó bá ń ṣẹlẹ̀, ìyá ọmọ ni o, ó wọ̀ tiẹ̀ kíyàn jẹ́ o. Ọlọ́run bá ń gbọ́ nílùú ìtàwá náà, ó wọ̀ tiẹ̀ kíyàn jẹ ìyá lórí ọmọ èèyàn.
Bàbá Latifa, ẹ jẹ́ n sọ fún
Wọ́n sọ débi pé wọ́n sọ débi pé ìgbẹ́ ẹ̀kọ́ ọdún fẹ́ lóṣòdì mi kó mọ̀ fún fẹ́ nìkan lóṣòdì, wọ́n sọ débẹ̀.
Èmi fẹ́yàn lóṣòdì.
Tó bá fẹ́ lóṣòdì gan kọ́, ṣé kò wọ́ tiẹ̀ ni? Ṣé bí wọ́n lọ fẹ́yàn kan, bàbá Latifa?
Àbí o.
Bàbá Latifa, ṣé bẹ́yìn lọ fẹ́yàn kan?
Ẹ máa gbọ́, ẹ rí wípé Fọlá wá confront ẹ̀ pẹ̀lú nǹkan tó ń sọ yìí pé ẹ kinní kan kinní kan. Ẹ rí, ẹ gbọ́n sìn, máa dá padà 10 seconds. Ẹ gbọ́ bí Fọlá ṣe confront ẹ̀.
Lóòótọ́ pẹ̀ ti fẹ́ Lizzy bọ́ ẹ fà ẹ má ṣe bẹ́ẹ̀ pé Lizzy ẹ lè ní kankan pẹ̀lú ẹ̀ mọ́ ni.
Ṣẹ gbọ́?
Bàbá Latifa, bẹ́ẹ̀ ni bó ṣe máa ń sọ.
Ṣẹ gbọ́? Iwájú Abdulateef Lawal ní Fọlá ti ń sọ fún pé bọ́yì, nǹkan tó máa ń sọ fún mi ní pé olórí burúkú ènìyàn ní Lizzy Anjorin, ò lè ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ mọ́ láyé. How come tó wá di nǹkan míì sìn? Ẹ gbọ́ o.
Wọ́n sí maybe, maybe not.
Kò ṣe lè lẹ́yìn ẹ̀ o, ó sọ fún lórí fóònù ni o.
Latifa, ẹ ti sọ fún mi rí, ẹ ti sọ fún mi rí lóòótọ́ pẹ̀ ti fẹ́ Lizzy bọ́ ẹ fà ẹ má ṣe bẹ́ẹ̀ pé Lizzy ẹ lè ní kankan pẹ̀lú ẹ̀ mọ́ ni. Bàbá Latifa, bẹ́ẹ̀ ni bó ṣe máa ń sọ fún mi nípa Lizzy ní pé bẹ́ẹ̀ ni pé.
Tẹ́ ẹ bá wo conversation yẹn, rí wípé alájà wà ní underground tó ń gbọ́n tí wọ́n ń sọ.
Ó wà ń bẹ́ẹ̀, ó wà ń bẹ́ẹ̀.
Òun ni respond aláàjì ṣe ń rí bákan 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 bákan.
Tó fi ń yàtọ̀ this time around.
Nígbà tó ọmọ yẹn sọ wípé ẹ rántí pé ẹ máa sọ fún mi pé ẹ fẹ́ mọ́, ẹ rántí ọ̀rọ̀ tẹ máa sọ fún mi, àwọn ọ̀rẹ́ tó máa sọ fún mi pé èèyàn burúkú nígbà kan wo kan ní ẹgbọ́n tá a ṣe ẹ̀ kò fẹ́ kọ́mọ yẹn sọ ohun tó ń sọ nípa alájà oníẹsẹ̀ toothpick.
Orí ẹ pé.
Lẹ́yìn ẹ̀.
Bọ̀bọ́ yẹn, orí ẹ
Torí pàlájà ń gbọ́ ohun tí Fọlá ń sọ lórí fóònù nígbà yẹn ní moment yẹn lọ́wọ́lọ́wọ́ ni o.
O get ẹ̀, orí ẹ pé.
Bẹ́ẹ̀ ni, kò ń sọ̀rọ̀ pé kí ni pé Lizzy ò lè ní nǹkan pẹ̀lú ẹ̀ mọ́. Ó ní àwọn ọ̀rọ̀ tẹ sọ fún mi nípa ẹ̀, o ò dẹ̀ sọ fún mi. Bàbá Latifa, lóòótọ́ mi ò ní ìdá tí máa sọ ọ̀kẹ́ ẹ̀yin fúnra yín ni kẹ́ máa rò. Bàbá Latifa.
Ṣé mo ló jalè tàbí mo ló ń pa, mo ló ń gbowó, àmọ́ ló
Èmi mọ ẹ̀yin ní kẹ́ máa bọ̀. Ó ní nǹkan tẹ sọ fún mi nípa Lizzy, ẹ̀ sọ fún mi nípa ẹ máa padà fẹ́, ẹ sọ fún mi pé ẹ máa padà fẹ́ yàwó. Ó sọ fún mi báyìí pé kò sówó kankan lọ́wọ́ ẹ̀ ní. Bàbá Latifa, pé ò ráyè obìnrin kan tó máa ń sọ fún mi nìyẹn. Bàbá Latifa, kan tó máa ń sọ fún mi nìyẹn. Tí máa ń jí lọ́jọ́ kan, tí máa ń gbàdúrà, mo máa ń gbàdúrà pé kò lówó, pé tó bá ti lówó mo máa ní.
Ṣe rí bẹ́ẹ̀ yẹn sìn, tó bá ń gbàdúrà fọkùnrin pé à bàbá Latifa, Ọlọ́run bá mi fún lówó.
Abdulateef Lawal, ayé ẹ ti bàjẹ́. Ẹ jọ, tẹ bá ní Fọlá Tinubu, tẹ bá ló ń parọ́ ni. Ìyá Amúdá tá a fẹ́ gbọ́ voice ẹ̀ yìí, ṣóun náà ń parọ́ ni? Ṣó possible ni? This is the second wife, ìyàwó kejì tó jẹ́ pé òun àti Láti wọ́n jọ fẹ́ra wọn. Ṣó ń parọ́ ni? Fúnra ara ìyàwó kejì ló gbé fóònù tó pe arákùnrin tó ṣe interview yìí. Fúnra rẹ̀ ló gbé fóònù tó pè.
Mr. Soji, tẹ́ bá record voice Nigerian kìíní, as I tell you, business woman lèmi. Mo ti lọ German German, mo tẹ̀ mo ní mo supply, mo ti lọ ṣe business tèmi láàárọ̀. Ìgbà tí mo rẹ pè mí lẹ́ẹ̀kan yẹn tó mo ṣe bọ́ta padà síta, mo try rest tó mo ti jáde as early as 4:30. So fóònù mi ṣá, ẹ mọ̀ pé ẹ tó jáde first 30 minutes jáde fóònù mi dáadáa. Ẹgbàá mo dẹ̀ ti dídé, it was a call here and there. I don't want to talk. I don't want to talk. I don't want to talk because this so called
Kì í ṣe Fọlá nìkan ni wọ́n ń threat Nàìjíríà ò tẹ́ bá mọ́ o. Wọ́n fi ayé ní arábìnrin lọ́ra lára gidi gan ni, ìyẹn ìyá Amúdàtì yìí, wọ́n fi ayé ní lára gidi gan ni.
Amúdá.
Ẹ máa gbọ́ nínú bíbá yìí, mi ò ní sọ̀rọ̀ much tó máa fi dé tó tá à ń sọ̀rọ̀ pa yìí.
And the wife, mo ti gbé wọn sí ẹ̀gbẹ́ kan. Ọmọ eléyàn ni, ọmọ bíbí rẹ̀ ni mí, but I don't want to talk. Àwọn family mi dẹ̀ máa ń wọ̀n mi here and there pé mi gbọ́dọ̀ sọ̀rọ̀. But wo àbúrò mi pè mí sí, ó sọ fún.
Dorcas báwo?
P&P ló pè é.
Dorcas báwo? Èmi kẹ̀, ṣé mi ń fẹ́ ẹjọ́? Ẹ má dá tèmi sí o. Ìyá Amúdá, ẹjọ́ o. Ìyá Amúdá oníṣẹ́mù tọkọ yìí sọ pé dókò kiri. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ọkọ yìí ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o. Pọ́sà and Pọ́ndà ló ṣe interview Fáyọ̀mídé o, èmi ò ń wáyàn kiri o. But anyway, mo like bẹ́ẹ̀ ṣe gbọ́ interview yẹn tó bí yín nínú tẹ́ ẹ fi jáde, tẹ́ ẹ wá sọ̀rọ̀ sókè. Continue.
Mi ṣá wọ́n ṣáà sọ pé wọ́n ṣáà gbọ́ lórí, wọ́n ṣáà gbọ́ voice Àyìndé.
Dorcas Dorcas náà
Voice Àyìndé tó wá gbọ́ ìmọ̀ tẹ́mi gbà lọ́wọ́ láti látọmọ 3 years old.
Ṣe gbọ́?
Ọmọ tó yà a sọ̀rọ̀ fún yín pé ọmọ yẹn, madam tó tọ́jú ọmọ yẹn lélẹ́yìí o, ìyá àkọ́ ló tọ́jú ẹ o, ìyẹn àkọ́bí láti olórí burúkú yìí náà abimọmáwò yìí, wọ́n máa tó tọ́jú ẹ nìyí.
So voice Àyìndé tó wá gbọ́ yẹn, nǹkan tó wá sọ wípé àmàjọ lọ sọ́dọ̀ Lizzy, àmàjọ lọ ń wo program, àmàjọ lọ ń ṣe, làwọn àbúrò mi wá ní pé, "Àǹtí mi, because you said you don't want to talk, because you have a little business you are managing, and you said you don't want to see anything about this, if you don't talk now, tó bá já ọ̀rọ̀ yìí, ajẹ́rìí ẹ̀ ó lè padà sí wá sí ọ̀dọ̀ yìí. People will now say, ó ṣe sọ̀rọ̀ nígbà táwọn èèyàn ń sọ̀rọ̀." That is the only reason I have to call you. You know I told you I don't have time. Iṣẹ́ mi ní tèmi, ọmọ mi lọ́kọ mi, tipẹ́tipẹ́tipẹ́tipẹ́, kálukú ti close chapter, èmi ti yọ̀ǹda ẹ̀. Ìlédì tó ń sọ pé ọmọ méjì, ọmọ mẹ́ta, ọmọ mẹ́ta lèmi bí. Mo ní ọmọ tó ṣẹ̀ṣẹ̀ pé 3 years old ní April 18 tí mo bí.
Ṣe gbọ́? Ọmọ mẹ́ta ni ìyá Amúdá bí fún Abdulateef Lawal. Ẹ jẹ́ ká dá padà. Ó dẹ̀ ní ọmọ tó jẹ́ the same age group, the same age month lòun àti ọmọ Fọlá fi jura wọn lọ.
Tí ọmọ mẹ́ta, ọmọ mẹ́ta lèmi bí. Mo ní ọmọ tó ṣẹ̀ṣẹ̀ pé 3 years old ní April 18.
Ọmọ ẹ̀kọ́ ṣẹ̀ṣẹ̀ pé 3 years old ní April 18. Ìjẹ́ ń gbọ́? Ṣé ń bẹ́tò yìí lọ? Ìyá Amúdá ló ń sọ̀rọ̀ yìí o, ìyàwó kejì Abdulateef Lawal. Àwọn náà jáde, wọ́n grant interview. Bẹ́ẹ̀ ni.
Fún lẹ́yìn ìgbà tí màmá ẹ̀ kú, lẹ́yìn tó fẹ́ Fọlá, ẹni pé Fọlá kẹbí dáadáa, lẹ́yìn ìgbà tó fẹ́ Fọlá, ọmọ tẹ̀mí tó bí lẹ́yìn ọmọ Làtífà ju ọmọ yẹn lọ. Làtífà ó jẹ́ ọmọ 2017, May 6, 2017. Ọmọ tèmi jẹ́ April 18.
Ẹ rí i pé May last year ní Fọlá bí ọmọ tó bí last fún olórí burúkú yìí.
Ṣé gbọ́?
Tẹ bá ṣí May, June, July, ọmọ yẹn was only less than 3 months old tí bàbá Láti tó fi kẹ́rù lọ sílé
Lizzy Anjorin.
Alájà oníblinblin, less than 3 months old. Ẹ máa gbọ́ lọ.
2018, ó fi ọdún kan àti bóyá oṣooṣù ṣàṣọpọ̀ṣù jùlọ.
Ṣe gbọ́? Ẹ̀yìn Abdulateef Lawal, ó kàn ń gbé okó káàkiri different places, ó fi ń dáràn. Bó ṣe ń dóyà Amúdá, Adófọlá, á tún padà wá. Meanwhile, ah, olórí burúkú ni bọ̀bọ̀ ìṣá. Jesus, they don't even know the disease tó wà lára obìnrin kan sọ́dọ̀ obìnrin kan. Ó kàn ń distribute lára ìyẹn wèrè Lizzy Anjorin tó fẹ́ kúkú òjijì. Oh my God. Ah, public dick, oko public ní bó ṣe wà yẹn. Continue.
Olórúkọ màmá Láti Ajára àbúrò láti làṣùbúrò ọ̀la làṣọ.
Ẹ gbọ́, ńgbà tí mo sọ pé orúkọ bàbá Láti, ìyá Láti ní Ajára, ṣe ẹ gbọ́? Ẹ gbọ́ o.
Less than 3 months old. Ẹ máa gbọ́ lọ.
2018, ó fi ọdún kan àti bóyá oṣooṣù ṣàṣọpọ̀ṣù jùlọ. Ọmọ yẹn la sọ lórúkọ màmá Láti Ajára àbúrò láti làṣùbúrò ọ̀la làṣọ.
Ajarat Wúràọlá, Ajarat Wúràọlá lórúkọ ìyá Abdulateef Adégbóyèga Lawal.
Lawal.
Adégbóyèga Lawal Abdulateef ọmọ Ajara Wúràọlá, mo pè é lóru yìí o. Mo pè é ní òru yìí o, ibikíbi tó bá wà, bó o bá ń sùn, kó o jí. Bó o bá ń dóbò lọ́wọ́, kó o yọ okó ẹ̀ jáde nú ẹ̀. Bó o bá ń jẹun, má rántí sanwó ẹ̀. Mo fẹ́ rán ẹ níṣẹ́ ni o, ṣé tí mo dẹ̀ fẹ́ rán ẹ yìí.
Wèrè ní bọ̀bọ̀ ẹ̀ ọlọ́run. Ó fẹ́ ránṣẹ́ kó lọ gún Lizzy pakọ́ yẹn. Abájọ mo ṣáà ń wò pé kí ló dé tí Lizzy ń ṣe èrè. Òkè àwọn ṣóò yìí ni o. Ẹ rí i pé bẹ́lẹ̀ ṣe ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ni Lizzy ṣe ń sọ̀rọ̀ ńgbà tó bá gbéṣẹ́ rẹ̀ jáde. Ah, àwa èmi gò rí gbogbo àwọn ṣóò yìí náà, èmi gò rí wọn. Abájọ ṣe rí pàṣírí ti tú báyìí. Kí ló wí?
Bó o bá ń jẹun, má rántí sanwó ẹ̀. Mo fẹ́ rán ẹ níṣẹ́ ni o, ṣé tí mo dẹ̀ fẹ́ rán ẹ yìí. Abdulateef ọmọ Ajara ọmọ Wúràọlá, iṣẹ́ tí èèyàn máa ń rán yàn tí ò kí ń padà ni. Mò ń bọ̀ o, mi ò tí ì dé o.
So tí mo bá mi ò fẹ́, mo kàn fẹ́ clarify àwọn issues ké wọ́n sọ pé tó bá ń gbé gbà tó ń gbé ò ṣe sọ̀rọ̀ kó má gbé sẹ́yìn kò yé ẹ̀. Irọ́ tó fẹ́ máa fi rọ́ èmi lára àti rẹ́jẹrẹ́jẹ, èmi ò fẹ́. I'm a single parent, everybody knows me. Mo wọ́n sì fún life mi, mo ń jámá life mi káàkiri. Kò ṣe ń tọ́mọ mẹ́ta. My first born is over 15 years now. Mi ò dẹ̀ dá sẹ́ni bọ́tì.
Ọmọ 15 years là kọ́ bí ọmọ tán bí fọlọ́rí burúkú yìí o.
Ṣé ń gbọ́?
Ìjọba bó ṣe ń lọ school?
Kò mọ̀.
Ṣó mọ school tó ń lọ?
Kò mọ̀.
Ta ló ń sanwó school ọmọ ẹ̀? Arábìnrin ló ń ta sẹ̀mó, báàgì sẹ̀mó ni màdámù yìí ń supply káàkiri. Kò ní mọ́tò, kò ní kẹ̀kẹ́, kò ní kankan ló fi ń rán ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó fi rán wọn lọ sí school, ọmọ mẹ́ta lọ́wọ́.
Kí lẹ rí?
Mo ní Mr. Àtìlẹ́bí gbọ́ ọmọ yín fún.
Kí lẹ rí? Hello?
Ẹ ló ṣe ń gbọ́ mi.
Bẹ́ẹ̀ni, àṣeyàwó, àṣeyàwó, àṣenìká, àṣeyàwó rẹpẹtẹ. Omi sasọjí, kémi má sọ̀rọ̀ ni, ẹ má yẹ kémi sọ̀rọ̀.
For a very long time, wọn ò fẹ́ kí ìyá Amuda sọ̀rọ̀. Wọ́n ti threaten woman yìí many, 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 many times. Wọn ò fẹ́ kó sọ̀rọ̀ tó mọ̀ pọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀ gidi gan ni. Ẹnìkan lòun níyàwó, ìyàwó òfowó ni ẹ́. Àwọn eléyìí ní sábà wọ́n lẹ́bìtì lọ́wọ́.